Aláròye máa wí o.
Ló bá tán, ìjọba àpapọ̀ ní Adeleke kò gbọ́dọ̀ gbé pápákọ̀ òfurufú kúrò nílùú Ìdó Ọ̀ṣun. Gbogbo awuyewuye nípa ibùdó pápákọ̀ òfurufú tó wà nílùú Ìdó Ọ̀ṣun níjọba ìbílẹ̀ Gbẹ́dọ̀rẹ́ ti dáwọ́ dúró báyìí pẹ̀lú bí ìjọba àpapọ̀ ṣe pàṣẹ pé gómìnà Adémọ́lá Adeleke kò gbọ́dọ̀ gbé e kúrò níbi tó wà. Tẹ́ ò bá gbàgbé, Aláròye fi tó yín létí pé gómìnà Adeleke kéde ìpinnu rẹ̀ láti gbé pápákọ̀ òfurufú náà kúrò nílùú Ìdó Ọ̀ṣun lọ sí Ẹdẹ. Ìdí tíjọba ní àwọn fẹ́ fi ṣe eléyìí kò ṣẹ̀yìn bí wọ́n ṣe ní ilẹ̀ tí wọ́n fẹ́ lò tẹ́lẹ̀ náà kò lè tó mọ́ torí àwọn kan ti kọ́lé sí i lórí. Àmọ́ látìgbà tí ìkéde náà ti jáde ní ìfẹ̀hónúhàn onírúurú ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ làwọn èèyàn ìlú Ìdó Ọ̀ṣun kọ ìwé síjọba àpapọ̀ pé wọn kò gbọ́dọ̀ gba ìjọba Ọ̀ṣun láàyè láti gbé ìgbésẹ̀ náà. Wọ́n ní ìfọwọ́ọlá gbani lójú pátápátá gbáà ni, àti pé ṣe làwọn ará Ẹdẹ fẹ́ mọ̀ọ́mọ̀ lo àǹfààní pé àwọn wà nípò gómìnà láti fi ìwà ìmọ̀tara ẹni nìkan gba ibùdó pápákọ̀ òfurufú tó ti wà níbẹ̀ láti ọdún 1936 lọ́wọ́ àwọn. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ awuyewuye yìí ní iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ìrìnnà ojú òfurufú lórílẹ̀‐èdè yìí kọ̀wé síjọba ìpínlẹ̀ Ọ̀ṣun pé kí wọ́n dáwọ́ dúró lórí ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé náà. Wọ́n ní àwọn fẹ́ ṣèwádìí fínífíní lórí gbogbo ìwé táwọn èèyàn ìlú Ọ̀ṣun kọ àti ìdí tíjọba ṣe fẹ́ gbé ibùdó náà kúrò níbi tó ti wà tẹ́lẹ̀. Látàrí ìdí èyí ní àgbáríjọ àwọn ọmọ bíbí ìlú Ìdó Ọ̀ṣun fi dúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún bí kò ṣe fààyè gba ìpinnu ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun láti gbé ibùdó pápákọ̀ òfurufú ọ̀hún kúrò. Bákan náà ni wọ́n gbóṣùbà fún mínísítà fún ọ̀rọ̀ ìrìnnà ojú òfurufú, amòfin Festus Keyamo, mínísítà fún ọ̀rọ̀ okòòwò àti ìgbòkègbodò ọkọ̀ lórí omi, Alhaji Gbóyèga Oyètọ́lá, akọ̀wé àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú APC, Dókítà Ajíbọ́lá Basiru, ọmọọba Adébáyọ̀ Adélékè Banik àtàwọn lámẹ̀ẹ́tọ́ míì tí wọ́n dúró lórí òtítọ́ títí tí ọ̀rọ̀ náà fi yanjú. Agbẹnusọ wọn, Ọ̀nàrẹ́bù Abíọ́dún Awolọ́lá, ṣàlàyé pé inú gbogbo àwọn ọmọ ìlú náà ló dùn pé àwọn adarí orílẹ̀-èdè yìí jẹ́ olótìítọ́ tí kì í gbè sẹ́yìn ìwà tó lè pa ọmọnìkejì lára. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé, wọ́n sọ báyìí pé inú àwa èèyàn ìlú Ìdó Ọ̀ṣun dùn lórí èròǹgbà ìjọba àpapọ̀ láti bá wa parí MKO International Airport gẹ́gẹ́ bó ṣe wà nínú lẹ́tà tí iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ìrìnnà ojú òfurufú kọ, tí wọ́n sì tún dá gómìnà Nurudeen Adémọlá Jackson Adeleke lẹ́kun pé kò gbọ́dọ̀ gbé pápákọ̀ òfurufú náà lọ sílùú abínibí ẹ̀ tí í ṣe ìlú Ẹdẹ. A fẹ́ sọ fún àtẹnumọ́ pé èròǹgbà ìjọba Ọ̀ṣun láti gbé pápákọ̀ náà kúrò ní Ìdó Ọ̀ṣun jẹ́ èyí tí kò tọ̀nà rárá, ó sì wá láti tẹ́ ìfẹ́ ara ẹni lọ́rùn láì náání òbítíbitì owó tí ìpínlẹ̀ Ọ̀ṣun ti ná ní abẹ́ àwọn ìjọba Bísí Àkàndé, tí Ọlágúnsóyè Òyìnlọ́lá, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá àti Adégbóyèga Oyètọ́lá. Nítorí ìtàn, à ń fi ìdí ẹ̀ múlẹ̀ pé éékà ilẹ̀ 406 tí wọ́n ti gbà láti ọdún 1936 fún kíkọ́ pápákọ̀ òfurufú náà ló sì wà nílẹ̀ níbẹ̀. Nítorí náà, àwáwí lásán níjọba tó wà lóde lọ́sùn wípé agbègbè náà kò ṣeé lò mọ́ àti pé àwọn kan ti kọ́lé sórí ẹ̀, irọ́ ni o. Gbọ́ngbọ́n làwọn èèyàn ìlú Ọ̀ṣun wà lẹ́yìn ìpinnu ìjọba àpapọ̀ láti ṣèwádìí fínífíní nípa pápákọ̀ òfurufú náà láti lè fààyè gba ìdájọ́ òdodo àti ìbágbépọ̀ àlàáfíà. À ń ṣèlérí ìfọwọ́sowọ́pọ̀ wa fún onírúurú iṣẹ́ ìdàgbàsókè tíjọba àpapọ̀ bá dáwọ́lé nílùú wa. Yóò wù wá tíjọba àpapọ̀ nípasẹ̀ ọ́fíìsì amòfin Festus Keyamo bá tètè bá wa parí pápákọ̀ òfurufú yìí, nítorí òun ni ibùdó àkọ́kọ́ irú ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní gúúsù Áfíríkà. Bákan náà la tún ń ṣèlérí ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun láti rí i pé MKO International Airport ìlú Ọ̀ṣun di èyí tó parí kíákíá. À ń rọ gómìnà láti má ṣe káàárẹ̀ nípa ṣíṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ láti jẹ́ kí ibùdó náà tètè parí lásìkò. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n dúró tì wá lọ́nà gbogbo láti rí i pé òtítọ́ lékè. Ìtàn kò ní gbàgbé ipa rere tí wọ́n kó lórí ọ̀rọ̀ yìí o. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ bíbí ìlú Ìdó Ọ̀ṣun ṣe sọ nípa ọ̀rọ̀ pápá ọkọ̀ òfurufú tó ti ń di awuyewuye láti ọjọ́ ìwá. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.